Tó, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ẹ mà kúrọ̀lẹ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ó ti wá di wàhálà o? Ó ti di pé kó nílé gbélé, kí oníkálukú múra ni o. Nítorí náà, pàápàá jùlọ ọmọ Yorùbá, wọ́n ti tàtẹ̀jíṣẹ́ fún wa o, wọ́n ti ní ká múra nítorí agbésùnmọ̀mí ti sọ̀rọ̀, ó ti sọ ohun tán fẹ́ ṣe, kódà wọ́n tún sọ ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn o, bẹ́ẹ̀ ẹ jí, ẹ má sùn nílùú tó lọ́ba tó níjòyè. Ó mà ṣe o, kí agbésùnmọ̀mí ó tún máa tàtẹ̀jíṣẹ́, kó tún máa ṣe fídíò pẹ̀lú ìgboyà. Ẹ gbọ́ ohun tí agbésùnmọ̀mí sọ. Ó mà ṣe o. Agbésùnmọ̀mí ní ẹ wo, ẹ lọ́ọ́ máa múra sílẹ̀, ẹ̀yin Yorùbá. Ó ní ẹ gbàlejò, wọ́n ní kẹ́ lọ́ọ́ máa múra àwọn sílẹ̀ o. Ẹ wo, agbésùnmọ̀mí ti dárúkọ àwọn ìlú táwọn ń bọ̀ wá ti ṣọṣẹ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dárúkọ àwọn ìlú táwọn ń bọ̀ wá ti ṣọṣẹ́ o. Wọ́n ní ìlú àkọ́kọ́ ní ìlú Èkìtì, Èkìtì kété. Wọ́n ní kó múra lẹ̀ gidigidi nítorí àwọn ń bọ̀ wá jí wọn gbé. Ó yà yín lẹ́nu kí agbésùmọ̀mí kó tún máa sọ with confidence, kó tún máa sọ pẹ̀lú ìgboyà wípé kí àwọn ìlú kan múra lẹ̀, àwọn ń bọ̀ wá jí wọn gbé. Síbẹ̀ kò sí ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀rọ̀ tágbésùmọ̀mí sọ yìí. Ẹlẹ́ẹ̀kejì, àgbésùmọ̀mí tún ti sọ̀rọ̀. Ó mà ga o, ó ga gidi gan. Nàìjíríà my country. Agbésùmọ̀mí sọ̀rọ̀, ó ní ṣé ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ọ̀sọ̀ọ̀sà, ẹ máa gbà wá lálejò. Ẹ gbọ́, ó ní kí àwọn ọ̀sọ̀ọ̀sà ọmọ Ìjẹ̀bú wọ́n fọ kẹ́ ẹ múra lẹ̀ o, wọ́n fọ àwọn ń bọ̀ wá kó wọn ní ẹrú o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn ń bọ̀ wá kó Ìjẹ̀bú ọ̀sọ̀ọ̀sà, wọ́n láwọn ń bọ̀ wá kó wọn o, nítorí wípé ṣe rí ilẹ̀ yìí, kó máa múra àwọn sílẹ̀ gidigidi, débi pé wọ́n tún sọ tìgboyà tìgboyà pé kò sí nǹkan kan tí ìjọba àbẹ́nikẹ́ni tó lè ṣe fún àwọn, látàrí wípé ó dá àwọn lójú ni, torí pé ìjọba ti já wọn kulẹ̀, tó dẹ̀ jẹ́ pé wọn ò lè ṣe nǹkan kan. Ẹ̀yin náà gbọ́ kágbésùmọ̀mí máa sọ pẹ̀lú ìgboyà wípé wọn ò lè ṣe nǹkan kan. Nàìjíríà yìí ló yẹ ká ronú. We need to think. A ní láti rò rí. Anyway, ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí àwọn ọmọ 25 girls tí wọ́n kó ní ìpínlẹ̀ Kebbi. Ìròyìn ti jáde o wípé a gbọ́ wípé ní ọjọ́ Ìṣẹ́gun ni ìjọba lọ gba àwọn ọmọ náà sílẹ̀. Ó yà yín lẹ́nu. A kú oríire, a kú oríire o, nítorí ìjọba ti lọ gba àwọn ọmọ 25 girls tí agbésùmọ̀mí jí gbé. Wọ́n ti lọ gbà wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n ó yà yín lẹ́nu pé mo fi ṣùgbọ́n sí. Ìdí tí mo fi ṣùgbọ́n sí ni pé gẹ́gẹ́ bí ìròyìn tí àwọn Nigeria military, ìyẹn àwọn ọmọ ogun Nàìjíríà, gẹ́gẹ́ bí ohun tó sọ fún àwọn ará ìlú ni wípé àwọn ti lọ gba àwọn ọmọ tí agbésùmọ̀mí jí gbé. Wọ́n láwọn ti lọ gbà wọ́n lẹ̀ o, wípé kódà àwọn ò san épìnì, pé àwọn ò san kọ́bọ̀. Wọ́n ní àwọn ò sanwó ìtanràn o, ṣùgbọ́n àwọn lọ, àwọn gba àwọn ọmọ náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. My people, miracle no dey tire Jesus. Tó túmọ̀ sí pé ẹ wo, àṣé irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Ìdí tí mo fi sọ pé ńgbà míì tọ́mọ ogun Nàìjíríà bá sọ̀rọ̀, tó bá nílẹ̀ tí mọ́ ẹ tanná kẹ́ ẹ lọ wò ta o, nítorí wípé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ lórí ọ̀rọ̀ pé àwọn lọ gba agbésùmọ̀mí, gba àwọn ọmọ lọ́wọ́ agbésùmọ̀mí. Ǹjẹ́ ẹ mọ̀ pé agbésùmọ̀mí ti sọ̀rọ̀ fúnra wọn? Ṣé mọ̀ pé àwọn yẹn ò like irọ́? Wọ́n ti sọ̀rọ̀ fúnra wọn. Wọ́n ní ṣe rí àwọn ọmọ táwọn filẹ̀, wọ́n ní kò bọ́fẹ̀ẹ́ dé o.
Wọ́n ní gbogbo èyí tí ọmọ ogun Nàìjíríà ń sọ pé àwọn gbà wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́, wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni, wípé àwọn gbowó wọn, pé àwọn gbowó owó ransom wọn pé tí ò dín tí kò lé, tó túmọ̀ sí wípé irọ́ tó jìnnà sóòótọ́ ní ìjọba Nàìjíríà pa fún ará ìlú. Wọ́n tún wá sọ pabambarì. Ẹ wo fọ́nrán ibi tí agbésùmọ̀mí tó ti ń ṣe fídíò pẹ̀lú àwọn ọmọ kéékèèké tán jí gbé, àwọn ọmọ 25 girls, tó dẹ̀ ń sọ ní èdè wọn, bó tilẹ̀ jẹ́ pé a padà rí ẹni tó máa túmọ̀ rẹ̀ fún wa o. Gẹ́gẹ́ bí tí wọ́n tú sínú ọ̀rọ̀ wọn, kò ju pé wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn pé, "Ṣé ebi pa yín rí?" Àwọn ọmọ ní rárá. Wọ́n ní ṣé wọ́n molest yín rí, bóyá yálà wọ́n fipá bá wọn ṣe kankan? Àwọn ọmọ ní rárá o, wọn ò bá wọn ṣe kankan tó jọ bẹ́ẹ̀. Wọ́n ní àbí wọ́n lù yín? Àwọn ọmọ ní rárá. Wọ́n wá béèrè béèrè tó kàn mí lóminú lọ́wọ́ àwọn ọmọ yẹn. Wọ́n ní nígbà tẹ́ wà ń bí, ọkọ̀ òfurufú mélòó lẹ rí tó kọjá? Àwọn ọmọ ní kò lóǹkà, ìpè ọkọ̀ òfurufú, ìyẹn bàálù, which is jet, wọ́n ní tó kọjá ò lóǹkà. Wọ́n ní nígbà tó dẹ̀ máa wọ́yá, nígbà táwọn fẹ́ fi yín lẹ̀, ṣe ìjà la fi fi yín lẹ̀? Àwọn ọmọ ní rárá o, kódà ọwọ́ kankan ò yín gbin lára àwọn ọmọ náà, tó túmọ̀ sí pé agbésùmọ̀mí làwọn gbowó wọn o, pé tí kò dín tí kò lé. Bẹ́ẹ̀ ìjọba dẹ̀ sọ síta pé àwọn ò sanwó rárá. Nàìjíríà my country, ó ti wá lẹ́tíkẹ́ báyìí o, ó ti lẹ́tíkẹ́. Ó wá ti wá di pé ohun tí apá ìjọba ò lè ká ti wá pọ̀. Ṣèbọ́ sọ pé ìjọba amúnimóògùn ni, níbo loṣó àtàjẹ́ ìjọba wà? Torí ó dàbí pé wọ́n ti busy o, wọ́n ti gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ pé ọmọ Adéyẹmọ pariwo kínní, ó yán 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 yán, ṣùgbọ́n wọn ò dá a lóhùn. Now ó ti wá kọjá ohun tí agbára wọn lè gbé. Ṣùgbọ́n o, àwa náà mọ̀ pé èèyàn ló wà nídìí orò tóró fi ń ké. Bẹ́ẹ̀ nítorí bí kì í bá ṣe pé ọwọ́ àwọn alágbára àti ọwọ́ àwọn ìjọba kọ̀ọ̀kan àti ọwọ́ àwọn àgbà Fúlàní ń bẹ nínú ìpànìyàn yìí, mo mọ̀ pé wọn ò lè rí ṣe kọjá lọ lórílẹ̀‐èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, nítorí wọ́n fẹ́ ṣe pé tí bàbá Tinubu kò bá rí ìjọba ṣe, kí wọ́n gbé ìjọba sílẹ̀. Ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Ẹ bá wa share, nítorí a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu. Ẹ like, àtẹ́lẹsẹ̀ bí ẹni bẹ́ẹ̀ náà wò, ẹ subscribe, ẹni bá wá láò ní dé, ẹ comment, òun máa láò ní dé bá. Ẹ bá wa bo síasíà, ẹ bo kó lọ fà á láàfin kì í pé God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dà bọ̀.